Olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò àti tẹlifíṣàn AIT, Olóyè Raymond Dokpesi, ti jáde láyé. Ọsibítù kan nílùú Àbújá ni wọ́n ní ọkùnrin náà dákẹ́ sí. Ọkùnrin olóṣèlú tó jẹ́ ọ̀kan nínú àwọn àgbà ẹgbẹ́ PDP yìí la gbọ́ pé ó ṣe díẹ̀ tó ti ní àìsàn rọpárọsẹ̀, èyí tí wọ́n ní ọkùnrin náà ti ń gba ìtọ́jú lé lórí kó tó wáá padà jáde láyé láàárọ̀ kùtùkùtù lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù karùn-ún yìí. Ẹni ọdún 71 ni kọ́lọ́jọ́ tó dé. Nínú àtẹ̀jáde kan tí àwọn mọ̀lẹ́bí olóògbé náà fi léde, èyí tí ọmọ bíbí Dokpesi tó jẹ́ olóko bàbá rẹ̀, Raymond Dokpesi Jr., fi léde lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 yìí ló ti kéde pé pẹ̀lú ìbànújẹ́ àti ẹ̀dùn ọkàn gidi la fi kéde ìpapòdà olóyè àgbà Raymond Aleo Anthony Dokpesi tó joyè Exomo ti ilẹ̀ Weppa-Wanno tó jáde láyé lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Olóyè àgbà Dokpesi jẹ́ ọkọ rere, bàbá àtàtà àti bàbá àgbà gidi. Ọ̀pọ̀ èèyàn ló sì mú lọ́rẹ̀ẹ́ àtàtà nígbà ayé rẹ̀. Àdánù ńlá ni ikú rẹ̀ jẹ́ fún gbogbo àwọn tí wọ́n mọ̀ ọ́. Olóyè àgbà Dokpesi tún jẹ́ oníṣòwò pàtàkì tọ́pọ̀ èèyàn bọ̀wọ̀ fún, orí tajé ṣe, ó sì ti làlùyọ gidi nídìí ọ̀pọ̀ òkòwò tó dáwọ́lé. Aṣíwájú ló jẹ́ nídìí ètò ìròyìn, ẹlẹ́yinjú àánú tó lawọ́ sáwọn èèyàn ni. Ó sì fi èyí tó pọ̀ jùlọ nínú ìgbésí ayé rẹ̀ sí orílẹ̀-èdè yìí àti ìlú abínibí rẹ̀. Ipa tó fi sílẹ̀ nínú ìgbé ayé àwọn èèyàn kò lè parun títí láé. A dúpẹ́ fún ìfẹ́ àti àdúrótì táwọn èèyàn ti fi hàn sí ìdílé Dokpesi látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. A rọ̀ yín láti máa rántí wa nínú àdúrà àti èrò yín. Kí Ọlọ́run tẹ́ ọkàn rẹ̀ sáfẹ́fẹ́ rere o. Bí àtẹ̀jáde náà ṣe wí, àwọn ìyàwó, ọmọ àti ọmọọmọ ló gbẹ̀yìn olóògbé náà.